Ẹ̀yin bọ́bọ̀.
Oh, in fact.
Just one sweet boy.
Ó gbádùn ride yẹn àbí?
Ah, mo really enjoy it.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ó tún jókòó ni.
Ọgọ ni.
Ó yẹ kó jókòó náà, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Ìwọ kẹ̀.
Má bọ̀ báwo ní sùúrù náà.
Ta ló ń rẹ wá?
Kàtí ọkọ, má ṣe mí lálejò like.
Ah, àlejò owó tún nìyẹn, èyí tí mo ṣe ní mọ́tò nǹkan.
Má bàa bọ̀.
Chivita ló rà fún mi ní mọ́tò náà.
Owó mi mo fi rà á, ó dẹ̀ mú.
No now, ìyẹn yàtọ̀, mo wà nínú mọ́tò, mo rí nǹkan mo sọ pé kò rà fún mi. Àti wà nínú lẹ́sìn.
You be God?
Máa ní ìdàtí ọ̀dà oúnjẹ.
You be government?
Máa relax, máa jẹ́ nǹkan tó bá ń wù
Owó mo kọ́ ló ṣe ṣáà máa
You dey craze, dey play.
Ní sùúrù, inú ilé báwo à?
A fẹ́ pa ìyá ẹ̀ ṣá.
Báyìí làwọn máa ṣe báyìí wá.
Òun crazy.
Mo dẹ̀ ń wá kí n máa bọ́ nílé ṣe eré náà ni. Ṣé mi lálejò náà?
Ìgbọ̀n pa o. Ta ni ẹ?
Inú mọ́tò ṣe ní.
Èyí tí mo ṣe nu mọ́tò nǹkan.
Pé mo mú Chivita nu mọ́tò.
Máa sọ̀rọ̀ kọjá yẹ o.
Kí wá wá
Ó easy ló ṣe fowó ẹ rà.
Bàbá àwọn onílé sí kí ló fẹ́ kí n lọ ṣe nulẹ̀?
Ọ̀fẹ́ jèrè ni.
Nǹkan tí mo gbé ẹ wálé wá ṣe ni nà, ṣé mo wá gbàdúrà fún ẹ ní mo wá ṣe deliverance?
I don't understand. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Kí ló bá ní sùúrù kọ́kọ́ ṣe dànù.
Mo máa bọ̀
Ó tún ti zẹ o.
Mo wá ṣépè fún ẹ. Mo wá ṣépè fún ẹ.
Torí ní sùúrù.
Ta ni ẹ?
Nǹkan tí máa ń sọ nìyẹn. Tó bá yá tí wọ́n bá lóye òun yóò fẹ́ ṣe pẹ̀lú broke boy, wọ́n á ní èèyàn ti ṣe kinní kan jù. Mo láwọn
Bàbá ẹ ló broke nílé.
Mo máa pa ẹ̀ ní, ta ni ẹ?
Bàbá ẹ ló broke nílé.
Tó ń wá mi, mo á ti àwọn òpin kìtì àwọn mánéjà yí ẹ̀ kó má dàbí pé wọ́n ò láìfẹ́.
Mo kọ́ ṣépè fún ẹ.
Wọ́n fi máa ṣe lórí burúkú ẹjọ́ tẹ̀ tẹ̀ pé ní tó tiẹ̀.
O fẹ́ pé èèyàn. Pé wọ́n kọ́ wá bá mi lé ní.
Kí ló fẹ́ ṣe nílé tálíkà bíi tí ọmọ ibi tí mò ń lọ ṣá mansion.
Ó lè.
Wọ́n ló ṣì àkúṣe wá ní ohun tàmú wọlé. Kí la fẹ́ lọ ṣe nínú ilé?
Lọ kọ́ṣẹ́.
Hello baby.
Àfikún adé kò fi láyé pé tó wáyé rí.
Tó ń lé jàre, mo fẹ́ wá sọ́dọ̀ ẹ̀.
Olè ọ̀fọ́n àmàjìrì.
Ó yá nà, mò ń bọ̀.
Ọmọ olè.
Bá mi tan AC, mo fẹ́ kí inú ilé yẹn tutù kó lè bá mi ọ́dà oúnjẹ Ó jẹ́ kí n kúrò lọ́dọ̀ àwọn
Ó jìbìtì. Rípà.
Wá ń bí náà, mi ní kó má lọ padà sí bí wá ń bí.
akúṣẹ̀.
Ara nǹkan mi o.
Owó ride tàbí wá ń kọ́.
Mi ò gbọ́n pa o, ẹ̀fẹ́ jì mí o.
Mo wà very sure.
Aláyé mi ò rojọ́, tètè bá mi tẹ owó ride yẹn, mi ò tẹ wá rojọ́. Bóyá bá mi tẹ̀, bá mi tẹ̀.
Ìlú ọmọ gbà o.
Ibi tí mo wà yìí owó mi rí, tètè bá mi tẹ̀.
Ẹyẹ ni.
Aláyé tẹ owó ride jọ. Mo bá ṣépè fún ẹ.
Wọ́n ṣépè fún ọ̀gán.
Tẹ̀ sí òpè fún ẹ, ní sẹ́ni sórí ẹ̀ kó bàtà kó máa lọ.
Àjọ wọ rẹ́ẹ̀dì ni. Àjọ máa pín.
Aláyé ṣí àpò ẹ̀. Ṣí àpò ẹ̀.
Màá kálá ọgbẹ́ni bọ̀dé lọ́wọ́ ẹ̀ ní ajé.
Mo ṣépè fèrè.
Burúkú kò ṣe kọ́nà rí àwọn tó ń gbé wọn.
Aláyé ṣí àpò ẹ̀.
Kókó ibùkún lọmọ jù yẹn lọ.
Ṣí àpò ẹ̀.
Mo fọ́ fún ìyá ẹ̀ ni.
Òkúṣẹ́ òṣì. Ẹjọ́ ẹ̀kọ́ èmi.
Aláyé ṣí àpò mi ò rojọ́. Ṣí àpò ẹ̀. Ṣí àpò ẹ̀ jọ.
Ṣí gbá ẹ̀mí ẹ̀ nínú iṣẹ́.
Mo gbéṣẹ́ nínú ẹni.
Ló lè ṣe.
Bàbá ẹ̀ lórí burúkú tó wà.
Olórí burúkú ni ẹ.
Aláyé ṣí àpò jọ.
Lọ wèrè.
Táwọn àbúrò ibẹ̀.
Ó yá ó pè.
Ẹ̀wọ̀n ẹ̀ nìyẹn.
Ee ló ṣì.
90 44.
Kò rówó rí.
Ó ti gbé wá, òun nìyẹn. Ó yá tẹ̀. Fi charges sórí ẹ̀. Fi charges sórí ẹ̀.
Ibo máa yà sọ̀lù.
Fi charges sórí ẹ̀.
Fọwọ́ mi lè máa fi
Aláyé fi charges síná.
Bábì máa ń jẹ́ bàtí.
Iṣẹ́ ò dá, ó ti bẹ́ẹ̀ múlẹ̀.
Fi charges sórí ẹ̀.
Tó dà kó mọ̀ mí ṣá.
Ó yá jẹ́ kó lọ. Face ID.
Àti wọ́n
Ṣé ó ti lọ
Jẹ́ kó lọ. Jẹ́ rí successful.
Wèrè.
Ó yá gbé bàgẹ́.
Faṣọ mi lẹ̀ má yà.
Gbé bàgẹ́.
Má yà ṣọ mi, faṣọ mi lẹ̀. Ṣé mo ní.
Gbé bàgẹ́ èsì yẹn ó ń fẹ́ sí ẹ lára, gbé bàgẹ́. Jáde orí ẹ̀
Ibi tí mo lọ èsì bẹ́ẹ̀ dájú bíbá ẹ̀ lọ kókó rí Kọ́ sí lọ kókó wèrè lọ.
Mo kọ́ ṣépè fún ẹ. Mo kọ́ ṣépè fún ẹ, ó yá. Ó yá
Má fọkàn bọ̀ orí burúkú ẹ̀jẹ̀ kọjá fúnra mi.
ó yá kọjá kọjá kọjá. Ó yá bọ́tà.
Ìlówó yẹn jẹ́ in total?
Ẹ̀yin bọ́bọ̀, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀.
Èló lẹ ló jẹ́ in total? 7M.
Ẹ máa bá mi ká lọ.
Minus kí wá nìyẹn?
Ó ti yẹ. Àwọn yẹn máa ṣòfò ni.
Minus. Mo ti sọ fún ẹ, contractor yẹn ló ní oníkà fún. Èló ló ní ká fún? Alright, kò sí wàhálà. Mo ṣáà máa ṣe 10M sí ẹ.
Ẹnu pọ̀.
Jẹ́ kí n mọ balance mi tó jẹ́.
Ọmọ olè.
Kò sí wàhálà. Màá bí pẹ́, mo fẹ́ sáré ṣe nǹkan.
Ẹ̀yin bọ́bọ̀, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀.
Àfààní kí ló ń ṣẹlẹ̀?
Dáadáa ni.
Ah, ah. Ibo ló wá wà tó kàn pè mí, mo kàn rí ẹ voice ẹ̀ dàbí pé.
Baby, fi yẹn lẹ̀ jàre.
Hope no
Ọkọ ló ń stress me. Ah, baby, wow.
You are looking good. Ah, wàá gbádùn mi.
Ẹ máa bá mi ká lọ.
Baby,
Àpàgbé.
Ah, baby.
Ó ń jìbìtì.
Mo ti fẹ́ máa lọ jàre. Yeah.
Gan-an ló bá ṣe lọ báyìí, mo fẹ́ rest.
Alright.
Rípà.
So, mo ti fẹ́ máa lọ.
Ó fi lè rà àbí a máa rí ẹni tán nìyẹn.
Ṣé kò fẹ́ dá fún ẹni?
Like, mo fẹ́ máa lọ now. Ṣé o ní fún mi ní
Mo gbọ́ ẹ ẹ́.
Má bàa bọ̀.
anything?
Stop ẹ jọ, òun ṣáà máa jìbì náà. Ṣé a máa rí ra? Tó bá ti délé pè mí, ṣùgbọ́n when you get home just call me.
Ọgọ ni sọ́mà tó wà ń bí iná lajú ẹ̀rọ ọ̀kan ni.
Like, I'm really going. Mo ti ń lọ.
Àmàjìrí alájọ.
Délé ìwọ pè mí. Kí ló ń ṣe ẹ́ tó ń rush?
I don't even know who advise you.
Okay, market bá ti délé.
Yeah, once you get home, pè mí. I deal with you. Let's go. Bye.
Mo ṣẹ́ẹ̀kì ẹ̀ nọ́mà nọ́mà.
Àmàjìrí ọmọ olè ó tún fẹ́ ganu sí síbẹ̀ksì ọ̀fọ́n òṣàwérè ni oyè ẹ̀ náà sí bọ̀bọ̀ ibi tó bá yẹ kíkó ti lo lámbà máa tẹ̀wó. Ẹ̀yin bọ́bọ̀ ẹ jí.
Ẹ̀rí jèrè.